Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀yẹ̀kọ́. Àwọn ọkùnrin ní ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí tí mo máa bá wí. Thursday níbí, today is Saturday, 21st of December. Ọkùnrin mélòó, àwọn tó ń gbédè mi ni o, lọ ṣe ojúṣe wọn sílé wọn? Ọkùnrin mélòó ló fún ìyàwó wọn lówó pé lọ ṣe shopping fáwọn ọmọ? A gbọ́ pé ẹni tó ń tiraka o, àwọn yẹn kọ́ ni mò ń bá wí o. Mò ń bá àwọn ọkùnrin tí wọ́n jẹ́ alárùdánù, àwọn àpá ọkùnrin tó rí wọn ò pé, àwọn ni mò ń bá sọ̀rọ̀ yìí, tó yẹ pé wọ́n láìkọ́ tọ́jú ìtajulé lọ. Ẹlòmíì á fún ọmọ àlè, àwọn ọmọ àlè ẹ̀, á fún wọn lówó kó lọ ṣe Christmas shopping, but àwọn ọmọ tó bí sínú ilé, irú àwọn yẹn ni mò ń bá wí. Ẹ jẹ́ ká tọ́jú àwọn ọmọ wa, ẹ jẹ́ ká tọ́jú ìyàwó wa. Ọkùnrin mi ò mọ̀ pé bó bá ṣe ń tọ́jú ìyàwó ẹ̀, God will continue to bless you. Ẹlòmíì àmọ́ ní àmì ní ẹ, mo lọ apply for contract, wọn ò fún mi. Wọn ò lè fún ẹ. Ọlọ́run pàápàá ò ní jẹ́ kó fún ẹ, because o ò mọ bó ṣe ń tọ́jú ìyàwó àtàwọn ọmọ. Ọkùnrin mi ò ní fowó ọbẹ̀ sílé. Tí obìnrin bá sebẹ̀, ó máa jẹ́, kì í ṣe pé ibo ló ti rówó fi sebẹ̀ yẹn, ó ti ta birthright ẹ̀. But ẹ̀yin ọkùnrin tó rí yín pé tẹ́ ń tọ́jú ilé, Ọlọ́run á tọ́jú yín. God will continue to uplift you. Bẹ́ẹ̀ bá ṣe ń kanlẹ̀kùn ẹ báyìí, lọ́lọ́run máa máa ṣílẹ̀kùn ayọ̀ fún yín. Ẹlòmíì wọ́n á rí wọ́n ní àòdẹ ní wọ́n ń ṣọ̀dẹ̀, wọ́n pọnmi sílẹ̀ tí dé ọjọ́ iwájú wọn ni. Àìmọye ọkùnrin sìn tó yẹ pé they are lonely, they are alone by themselves. Wọn ò rọ́mọ láti wá tọ́jú wọn. Tó bá dẹ̀ máa sọ, ìyá wọn ló ń kọ́ wọn, forgetting pé àwọn ọmọdé yìí kì í ṣe pójú wọn fọ́, because what my dad did good to me and not so good, mo rántí ẹ̀. Ọmọ mi ò ní fi ṣèwàwò fún ẹ. Tó bá yá ń sẹ ní ìyá wọn ló ń kọ́ wọn. Àwọn ọmọ yìí kì í ṣe pé wọ́n kú lórí, ìyá wọn ò kọ́ wọn. Wọ́n rí bẹ́ẹ̀ bí ẹ̀yin bàbá yẹn ṣe ń ṣe sáwọn ìyá wọn. Ọmọ mi, wọ́n máa gbàdúrà ní pé Ọlọ́run má yẹ kí n fẹ́rù bàbá mi. Ọmọ mi máa gbàdúrà ní Ọlọ́run má jẹ́ kí n fi irú ìyá mi ṣèyá ẹ̀ ṣèyàwó, because they are toxic. But this one is for fathers. Christmas ló ń bọ̀, ẹ tọ́jú àwọn ọmọ yín. Ẹ jẹ́ kó tẹ enjoy pé, "Ah, my dad did this." Ẹlòmíì, Shoprite ló kàn máa kọ́ àwọn ọmọ ẹ̀ lọ ní Nàìjíríà just for ice cream. Ẹlòmíì kò lè afford láti ẹ̀ ti kọ́ ọmọ lọ sí Shoprite. Òbò tó máa fowó oúnjẹ sílẹ̀ nílé, wọ́n á ṣe rice díẹ̀, wọ́n lè pa adìyẹ kan, wọ́n á jẹ, wọ́n á ra minerals àbí soda tó ń pè Nàìjíríà, wọ́n á mú. Àwọn yẹn, inú wọn á dùn. Á ra aṣọ tuntun fáwọn ọmọ yẹn, á wo bàtà wọn pé bàtà táwọn lọ sí school ó ti já. Ìyá alágbájá, gbà, lọ ra bàtà míì fáwọn ọmọdé, owó school wọn rèé. Ọkùnrin mi ò kì í ṣe. And you want God to continue to bless you? You must be freaking joking. You must be freaking joking. It's just an advice. Christmas is just 2, 3 days away. Ẹ tọ́jú àwọn ọmọ yín. Bí ẹ tẹ̀ lówó adìyẹ, èèyàn lè rẹ ẹran kékeré. Ìyá alágbájá, sebẹ̀ sílé ká tẹ̀ rí nǹkan jẹ fún Christmas. Jẹ́ káwọn ọmọ yẹn tẹ̀ mọ difference bí today is Christmas. Bó jẹ́ àǹkárá ló fẹ́ rán fún wọn, bó jẹ́ bíi kaba lẹ fẹ́ fi rán, jẹ́ kó rán fún wọn. Kẹ́ jókòó, kẹ́ dira yín lọ́wọ́ mú. That's what we do. I do it with my family. I dira lọ́wọ́ mú. We choose one of us to pray. I dẹ̀ sọ amen. I dẹ̀ jẹun. Lókàkùkù àwọn pé Merry Christmas, wọ́n bá tiwọn lọ nìyẹn. Let your children feel or your child feel that today is Christmas. Ó máa rántí, àwọn ọmọ kékeré máa ń rántí nǹkan, wọ́n ń gbàgbé. And you will see God will continue to bless you. Tó bá ṣe ń kan ilẹ̀kùn ẹ bá, Ọlọ́run máa máa open ilẹ̀kùn ayọ̀ fún ẹni, because ó ṣe síbẹ̀, ẹlòmíì ò ní jẹ níbẹ̀ o, ò ní jẹ níbẹ̀. Kì í ṣe pé even if your wife is not saying anything to you, ẹlòmíì ìta ló máa náwó sí. Ìta ló ti máa sọ pé báńkà dédé fún, ló ti máa hail tẹ̀ bàbá sá orí àwa wú ju gbogbo ara ẹ̀ lọ. Adélé aṣojú kónkó, ìyàwó ò ní lè súnmọ́, ọmọ ò ní lè súnmọ́.
And you think kò ń ṣe pàápàá lójú ara ẹ, you digging your grave. Torí ẹ̀ ni mo ṣe máa ń sọ tó ẹ̀ pa lè wojú iwájú wa ni à ṣe dáadáa. Just do good. Ọ̀rọ̀ mi ò jù báyẹn lọ. Merry Christmas in advance. Ọdún á yabo fún gbogbo wa. Gbogbo wa náà la máa ní nǹkan tó ń bother wa. Ọlọ́run á bá a bòróró ayọ̀ sí. Àní bọ́ ọjọ́ lọ́jọ́ lọ. Wọn ní fẹ́ lómi ìṣe wa o. Peace out. Ire o.